Koiki Media, we bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Àwọn tó lára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move.
Akójúmọ́ ire, akójúmọ́ ayọ̀, ojúmọ́ tó mọ́ wa lénìí, ojúmọ́ ire ni kó jẹ́ o. Ká rí bá ti ṣe, ká rọ́nà gbégbá o. Òní ní ọjọ́ Jímọ̀ 2024. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tá a bá dáwọ́ lé lónìí á yọrí sí rere o. A wà ní déédéé aago 8 kọjá ìṣẹ́jú 2. Gbogbo ìrìn àjò wa lénìí, àní jáde lókú lọ́wọ́, àní jáde lárùn lọ́wọ́ o. Ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn ròde ìbànújẹ́, àní bá wọn ròde ìbànújẹ́ o. Ẹ bá wa share program, ẹ bá wa comment, ẹ bá wa pín káàkiri. Ó yẹ ẹ sì máa gbọ́ jingle wa lọ díẹ̀díẹ̀ náà.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Ká wá lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó pọ̀jù owó tí wàá máa ní.
Lásà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ.
Ètò tó pọ̀jù owó tí wàá máa ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàṣà lárugẹ.
Ètò tó pọ̀jù owó tí wàá máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pọ̀jù owó tí wàá máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media, ọlọ́lá gbajúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn lọ́ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ sájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀.
Àdúró tán, àtọ̀pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Koiki Media, we bring you work closer to your doorstep. Koiki Media is around. Ah, is around o. Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú owó.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú owó.
Koiki Media is around. Koiki Media.
Ẹ kú déédé ìwòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́. A kú ojúmọ́, a kú déédé ìwòyí, a dẹ̀ kú Jímọ̀ tòní. Lágbára Ọlọ́run, ijó á máa dé bájó fún wa, ayọ̀ á máa dé Báyọ̀ fún wa. Ètò tí a fẹ́ ṣe lénìí ni wípé a fẹ́ sọ̀rọ̀ pé àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dúró gírí, ẹ jẹ́ á dúró gírí o. Ẹ má jẹ́ ká gbójú lé ọba kan pé bóyá àwọn ọba kan àbí àwọn olóṣèlú kan ló máa gbòmìnira fún wa. Ìyà tó ń jẹ wá kò jẹ ọba o, kò jẹ olóṣèlú o. Àwa ará ìlú, àwa là mọ ìnira tí à ń bá pò. Àti pé àwọn Yorùbá ní bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ máa bá. Òtítọ́ tí ń fara wọn díẹ̀díẹ̀ báyìí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá, wọn ò nífẹ̀ẹ́ wa. Ẹ má jẹ́ ká bá ọ̀pọ̀lọpọ̀ wọn káàánú. Inú wọn, wọ́n nífẹ̀ẹ́ wa o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pọ̀ jù nínú wọn, wọn ò nífẹ̀ẹ́ wa. Torí ẹ má jẹ́ ká bá wọn káàánú mọ́. Torí ìgbà tá à ń káàánú pé àwọn ọba, pé wọ́n pa àwọn ọba, àwọn Fúlàní pa àwọn ọba. Nígbà tó ń pa àwọn ará ìlú, ṣé àwọn ọba bá àwọn ará ìlú wọn bá wa kẹ́dùn ni? Ó lójú ọba tó bá ará ìlú kẹ́dùn. Tí a bá wo gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí, ẹ̀kọ́ tí ń fojú mímu hàn pé àwọn ọba wọn ò nífẹ̀ẹ́ wa. Nígbà tó ń pa wá, tó ń pa Yorùbá ńgbà yẹn, tó ń pa wọ́n ní oko, tí Sunday Igboho jáde tó ní à kò ní dáa kó máa pa àwọn ìran òun, tó jáde ńgbà yẹn. Ṣé nǹkan tí mò ń sọ ti yé? Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Ọọ̀ni sọ, ẹ ní Sunday Igboho kó ṣọ́ra ẹ̀ gbádàkodò. At the end of the day, wọ́n jẹ́wọ́ iṣẹ́ wọn páwọn àti Buhari wọ́n jọ lẹ̀pọ̀ ni. Wọ́n mọ̀ because tó bá jẹ́ pé wọ́n jọ lẹ̀pọ̀, Sunday Igboho wà ní Kotonu látijọ́ yìí. Wọn ò lọ bá pé à ọmọ wa Ìgbòho, a kàn ní ká kí ẹ ni o, ká wà láfíà ẹ. Wọn ò lọ kí.
Ṣùgbọ́n èèyàn tó kó ọmọ Yorùbá sádánwò, Buhari tó kó ọmọ Yorùbá sádánwò, tó ba ilé Ìgbòho jẹ́, tó ba gbogbo dúkìá ẹ̀ jẹ́, ìyẹn gangan ló lọ ṣàbẹ̀wò sí. Ìgbòho tó jẹ́ hero tó ń jà fún ẹ̀tọ́ ilẹ̀ Yorùbá, tí kò fẹ́ kí wọ́n pa wọ́n pakúpa. Ilé ẹ̀ wà n'Ìbàdàn, wọn ò tẹ̀ yọjú síbẹ̀ pé tẹ̀ jẹ́ yọjú sílé ẹ̀ bí ó tẹ̀ sí ilé kákáwọn èèyàn tó wà ńbẹ̀. Wọ́n lọ síbẹ̀, wọ́n ní Buhari, àwọn gbádùn ìjọba, àwọn ṣe gbogbo ẹ̀. Ṣe rí nǹkan tẹ́mi kàn fẹ́ sọ? A gbọ́ pé Ọọ̀ni lọ sí China láìpẹ́, àmọ́ nǹkan tí wọ́n lọ sign ńbẹ̀, àmọ́ nǹkan tó lọ ṣe. Yóò ní àjọṣepọ̀ kan tí wọ́n tún fẹ́ gbé wá sí àárín Yorùbá àti àwọn Haúsá Fúlàní. Nísìnyí, bí àwọn ọba ilẹ̀ Yorùbá bọ́ ṣe lọ sí ilẹ̀ Haúsá yẹn, tí wọ́n bá pa wọ́n ńbẹ̀, àbí wọ́n sọ wọ́n lókùúta, àbí wọ́n ṣèbàjẹ́ ìwà kan tó dáa fún wọn ńbẹ̀, ṣé ẹ máa bá wọn káàánú? Torí àwọn fúnra wọn gangan, àwọn ni wọ́n fọwọ́ ara wọn fa wàhálà sí ọrùn ara wọn. Because tí kò bá ń ṣe bẹ́ẹ̀, báwo ni èèyàn ṣe máa wà tó jẹ́ pé àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń kó ìnira báàlú, àwọn lẹ máa pọ́nlé, ẹ máa celebrate, ẹ ní celebrate hero, àwọn ọ̀bàyéjẹ́ lẹ máa celebrate. Ní Ọọ̀ni Ilé-Ifẹ̀ wà nílẹ̀ Yorùbá, àwọn tí àwọn DSS tí wọ́n dẹ̀mí wọn légbodò nílé Chief Sunday Igboho ní July 1st, 2021, Alhaji Fatai àti Àdògán. Ọọ̀ni ò lọ ṣàbẹ̀wò síyàwó àwọn yẹn o àtọmọ wọn pé wọ́n fẹ̀mí ara wọn lélẹ̀ fún ilẹ̀ Yorùbá, wọn lọ yẹ̀ wọ́n wò ó. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí máa ń sọ pé ìjà Yorùbá ó ṣòro gbè nìyẹn. 8 years tí Buhari lò tó lò, àmọ́ àdánwò tó kó bá ilẹ̀ Yorùbá. Ayé Jonathan, kidnapper ò tí dé ilẹ̀ Yorùbá o. Ṣùgbọ́n gbà tó di tiwọn, àwọn kidnapper yẹn wọ́n fẹsẹ̀ múlẹ̀, wọ́n fẹsẹ̀ múlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa Yorùbá. Ṣó ti yé? Wọ́n mú wọn ṣe reluwé, ó lọ sórílẹ̀-èdè Niger. Àmọ́ nǹkan tí yẹn fẹ́, so that kọ́ lè máa lo reluwé fi máa kó nǹkan wọlé láti máa pa á dáadáa. Ẹ wá ń sọ̀rọ̀ pé ṣórú àwọn yẹn ló yẹ kí Ọọ̀ni Ilé-Ifẹ̀ kí wọ́n lọ kí? Ibi tó nǹkan tí mò ń sọ ti yé. Àwọn Yorùbá ní ká sùn, ká dijú, ká bí ẹ pé a ti kú, ká lè mọ ẹni tó fẹ́ràn wa. A ti mọ àwọn tó fẹ́ràn wa báyìí, a ti mọ àwọn tí wọn ò fẹ́ràn wa. Tó bá yá ńsìn, tí wọ́n bẹ̀rẹ̀ sí yẹ̀yẹ́ ọba aládé, táwọn Fúlàní tó ń kinní kan, àwọn máa tara pé àwọn yẹ̀yẹ́ àwọn ọba wa. Àwọn kẹ̀ ló ń yẹ̀yẹ́ ara wọn, ló ń fira wọn wọ́lẹ̀. Ó lè tún ní agreement kan láàárín àwọn àti Tinubu kankan lẹ́yìn torí ẹ̀ wọra wọn lẹ̀ tán lọ lọ́nà lọ sọ̀rọ̀. Ibi tí wọ́n ti mọ̀ pé a ní àwọn èèyàn gidi, ẹ wo ìgbà tó ń pa àwọn èèyàn ní Gọ́gọ́ tó ní gbogbo ẹ̀, Tinubu ò sọ̀rọ̀. Ṣùgbọ́n gbà tó di pé primary election ẹ̀ kọ̀ọ̀la tí wọ́n pa àwọn èèyàn lọ́wọ́, ó sọ̀rọ̀, donate owó fún wọn bẹ̀. Ṣé ti yé? Wọ́n ti rí wa tán pé tó bá ti ṣe nǹkan tó dáa fún wa, àwọn ọmọ Yorùbá, tó bá ti fún wa lówó, tó ti ṣe nǹkan díẹ̀ fún wa, a máa gbàgbé nǹkan tó ṣe fún wa látẹ̀yìnwá. Ọdún tuntun la fẹ́ bọ́ sí. Ọdún tuntun la fẹ́ bọ́ sí yìí, ẹ wá ká dúró re, ká dúró gírí. Àwọn rally wa báyìí máa ń ṣe tẹ́lẹ̀, awareness, ẹ jẹ́ ká tún gbé dìde, ẹ má jẹ́ ká bẹ̀rù mọ́. Àtàwa tá wà ní diaspora ni, àtàwa tá wà nílé, ẹ jẹ́ ká ṣara gírí, ká tún máa sponsor rally yẹn báyìí ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká dìde, ẹ má jẹ́ ká stop rally yẹn, because self determination is not a crime. Ẹ̀tọ́ wa ni pé ká jà fún ẹ̀tọ́ wa, because tá a bá ní a jà fẹ́tọ̀ọ́, ìyà tá à ń jẹ yẹn, Ọlọ́run má jẹ́ ká rí ṣégè promax. Tójú ti ń rí báyìí, ojú ti rí o, ojú ti rí o.
Ṣó ti yé? Ọlọ́run jẹ́ kó mú àwa Yorùbá bọ́ yẹn mú Jésù, because ọba tó yẹ kí wọ́n máa kí palace, àwọn lọ́lọ́ ń kí àwọn ìrankíran ní palace. Àwọn olórí ta ní wọ́n pẹ̀lú àwọn tó ń gbẹ̀bọ̀dè fún wa, wọ́n pẹ̀lú, because tó bá jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ wa dọ́kàn ni, gbogbo ìyà tó ń jẹ wá yìí kò ní jẹ wá. Àwọn kan ti dúró gírí torí salary tó ń gbà, torí salary tó ń gbà, wọ́n sọra wọn dẹrú fáwọn olóṣèlú. Wọ́n kẹ̀ sọ ọba aládé dẹ̀ ní ẹ̀ kì í ṣọba ẹrú. Ẹ wá fẹ́ sọra yín dẹrú nítorí àtẹnujẹ. Ọlọ́run á káwa Yorùbá yọ o. Ọlọ́run máa kó wa yọ, because ilẹ̀ Yorùbá nísìnyí, ṣépò tó yẹ kí ilẹ̀ Yorùbá wà rèé? Ṣé ipò tó yẹ kí ilẹ̀ Yorùbá wà rèé? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá gan, wọn ò dẹ̀ ní belief nínú wọn pé àwọn lè ṣiṣẹ́ káwọn là. Wọn ò believe mọ́. Ẹlòmíì ó ti gbà pé tóun ò bá ṣoògùn owó, òun ò lè là, pé tóun ò bá ṣoògùn owó o, òun ò lè là o. Táwọn ò bá pa ọmọlàkejì lẹ́kún, àwọn ò lè là. Nígbà tó jẹ́ pé wọ́n ti sọ ìlú yìí di nǹkan míì, wọ́n ti treat wa bí ẹranko. Tẹ́ bá láwọn orílẹ̀-èdè bíi Benin Republic, ẹ máa rí pé yàtọ̀ wà ńbẹ̀ láàrin Nàìjíríà àti Benin Republic. Ṣé ó dìgbà tó bá di pé wọ́n bẹ̀rẹ̀ sí gbókùú àwọn èèyàn títì tébi ti pa kẹ́ tó mọ̀ pé Yorùbá Nation ní solution? Tó bá ti dọdún tó ń bọ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ rally wa bá ṣe ń ṣe ní pẹrẹwu ní 2021. Ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀ ní pẹrẹwu, ká bẹ̀rẹ̀ sí ní máa ṣe state dé state. Ẹ má jẹ́ ká máa ní à ó dìgbà tí Sunday Igboho bá dé o. Ẹ jẹ́ ká fúnra wa ká dúró. Sunday Igboho, wọ́n ti ṣe eléyìí tán lè ṣe, kán tiẹ̀ máa sinmi ná, because wọ́n gbìyànjú. Wọ́n tún kọ lẹ́tà lọ sí UK Parliament. Ṣé ìyẹn ò wá jẹ́ kó jẹ́ pé àwa tá wà níbí à nífẹ̀ẹ́ ara wa? Àwọn tó wà lórílẹ̀-èdè ibòmíì, ara ń ta wọ́n ju àwa tá wà níbí lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa níbí, tán bá ti fún wọn ní, báwo mo ṣe fẹ́ sọ ná, tán bá ti fún wọn ní owó díẹ̀, wọ́n ti gbà pé ẹrú Fúlàní làwọn. Tán bá ti fẹ́ dìbò ńsìnyí, dìbò kó sebẹ̀, àtẹni tó dìbò tó sebẹ̀, àtẹni tó dìbò, gbogbo wa là ń jẹ̀yà ẹ̀ báyìí. À ń sọ pé one Nigeria, one Nigeria. Kò sí nǹkan tó ń jẹ́ one Nigeria. Ẹ wo ẹnujọ́ mẹ́ta yìí nísìnyí tí wọ́n ní wọ́n fẹ́ ṣe tax review. Owó tán bá ń pa ní state kọ̀ọ̀kan, kán máa ná sí state kọ̀ọ̀kan. Àwọn Haúsá yarí, wọn ò gbà, wọn ò gbà. Ẹ̀yin kan dẹ̀ ń sọ pé ká dúró l'under one Nigeria. Ẹ̀yin kan dẹ̀ ń lọ meeting APC torí àtẹnujẹ, torí nǹkan tẹ́ máa jẹ. Ṣórú àsìkò yìí tébi ń pa àwọn èèyàn, ṣórú àsìkò yìí ló yẹ káwọn ọba wa kán máa lọ káàkiri, kán náwọn lọ bá Buhari? Buhari tó jẹ́ pé àbí Ọọ̀ni náà bá wọn ṣe money laundry ni? Because tí kò bá ṣe bẹ́ẹ̀, wo ìgbà yẹn, Buhari á máa travel, á máa travel, á máa travel. Bóyá owó wa tán lọ ń kó lọ bá àwọn British, a mọ̀ táná lọ́ ń gbà tọ́jú. Ẹ ní Buhari ara ẹ̀ dàbí ara ọmọdé. Gbogbo ẹ̀yin tẹ́ lágbára ńsìnyí, ẹ wo ti Buhari, Buhari dà lénìí? Ṣó lè pàṣẹ, ṣó lè dún fatafata bíi tìgbà yẹn? Buratai, ṣó lè dún fatafata? Fẹ́mi Adésínà dà? Fẹ́mi ọmọ Adésínà, òun dà lénìí? Fẹ́mi Adésínà, òun dà lénìí? Fẹ́mi Adésínà tó jẹ́ pé nígbà yẹn báyìí wọ́n máa sọ̀rọ̀ kínní ẹ̀, Lai Mohammed dà tó ń parọ́ tó pé oúnjẹ l'under Fúlàní? Lai Mohammed dà lénìí? Lai Mohammed dà lénìí? Ẹ Mr. Oyeyẹmí, ẹ káàbọ̀ sórí ètò. Lai Mohammed dà lénìí? Lai Mohammed tó ń parọ́, tó lè mú Àwọn ọ̀tẹ̀ ń pa àwọn mú irọ́ láàyè ni, àwọn dà lénìí? Wọn ò lè dún mọ́, wọn ò lè pariwo, wọn ò lè dún pátápátá. Torí ẹ̀, gbogbo àwa alágbára ẹ̀ní, ẹ jẹ́ á máa rántí pé ọjọ́kọjọ́ kan ń bọ̀, a máa kúrò lórí ipò yẹn. A máa kúrò lórí ẹ̀. Torí ẹ̀, àwa mẹ̀kúnnù, àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dúró gírí o. Àti ọmọ Yorùbá tó jẹ́ pé ó yìí ń ṣe yahoo àbó ní ọ̀nà kan tó jẹ́ pé òun gbà rówó lọ́nà tó tọ́, tí ọkàn ẹ̀ yìí balẹ̀ pé ẹ kò kọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kò kàn ẹ́. Gbogbo yín náà, ẹ jẹ́ ká jọ dúró gírí, ká mọ̀ pé àsìkò ti tó, torí wọ́n sọ pé wọ́n sọ fáfọ́jú pójò ń rọ̀, òun gan máa mọ̀. Ẹ jẹ́ ká jáwọ́ lápọ̀n tí ò yọ̀, ká gbómi lákaná. Ṣé irú Buhari, gbogbo nǹkan tí Buhari tẹ̀ kó wá sílẹ̀ Yorùbá tí wọ́n pa, tó jẹ́ àsìkò Buhari òun ló pa làwọn ọmọ EndSARS ni wọ́n pa wọ́n. Ẹ wo iye àwọn ọmọ tí wọ́n waste l'Ékòó nígbà ayé Buhari, tó control àwọn sójà. A mọ̀ pé Tinubu náà mọ̀ nípa pé kó lọ pa àwọn ọmọ ọlọ́mọ. Ṣé òbí àwọn yẹn gan, ṣé inú wọn máa dùn sí Ọọ̀ni? Ìgbà tó jẹ́ pé ìgbà tébi ń pa àwọn èèyàn gan, tó yẹ kó bá Tinubu jà, kó bá sọ, kó bá sòdodo ọ̀rọ̀, wọn ò bá sòdodo ọ̀rọ̀. Wọn ò bá sòdodo ọ̀rọ̀. Ìgbà yẹn wọ́n tún wá lọ ṣe eré ìyàwó Tinubu. Wọ́n lọ ṣe sí ibìkan ní Ifẹ̀. Ṣé ìyẹn ló kàn wá kàn nísìn? Ṣé ìyẹn ló kàn wá kàn? Ṣé ère yẹn, ṣóun la fẹ́ jẹ? Ṣé ère tí wọ́n ń ṣe fún ìyàwó Tinubu yẹn, ṣé ìyẹn la fẹ́ jẹ? A wí tán, ẹ ní ẹ lọ kí Buhari. Àbó ti ní àwọn nǹkan kan tẹ́ tún lọ ṣe ńbẹ̀? But kò sí wàhálà. Bírọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ máa bá. Tó bá yá, gbogbo nǹkan tẹ́ ń bò mọ́lẹ̀, ó máa hàn síta. Ó máa hàn síta. Gbogbo nǹkan tẹ́ ń bò ní kọ̀rọ̀, ó máa hàn síta. Gbogbo ẹ̀ báyìí ó máa hàn sí wa lójú. Ó máa hàn sí wa lójú o. Because mi ò rí pé kí èèyàn wà, kí àwọn ìran ẹ̀ tó jọba lé lórí kó má jọ lójú. Ìgbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn afọbajẹ gan, owó ló ń gbà kán tó fi èèyàn jọba, wọn ò tẹ̀lé ọ̀rọ̀ Ifá mọ́. Ìwọ tó bá mọ̀ pé àwọn èèyàn ẹ wọn ò jẹ ẹ́ lógún, má kúkú jọba. Tó bá mọ̀ pé wọ́n máa ta ìran ẹ lọ́pọ̀ ni, ẹ má kúkú jọba ilẹ̀ Yorùbá mọ́. Ẹ má jọba ilẹ̀ Yorùbá mọ́. Ṣó ti yé? Because ìran Yorùbá, ìran aládé ni wá, a kì í ṣèran ẹrú. Gbogbo àwọn obìnrin wa pátápátá wọ́n ti dolóṣó. Wọ́n ti dolóṣó. Ìgbà COVID-19, wọ́n wá ní àwọn pín drone, àwọn fi support ìjọba. Àbí money laundry tẹ́ ẹ̀ bá wọn ṣe, owó tẹ́ bá wọn gbé lọ, owó tó fún yín bẹ́ẹ̀ káṣírí má bàa tú lẹ́yìn náà ṣe dọ́gbọ́n fi ń ṣe nǹkan. Tó bá ṣe bẹ́ẹ̀ ṣá, àwọn akọni tó kú fún ilẹ̀ Yorùbá tí wọn ò fẹ́ kí wọ́n pa èèyàn ọba, tó fẹ́ kó pa àwọn ìran yín tẹ́ jọba lé lórí, ẹ lọ sọ́dọ̀ àwọn yẹn, kẹ́ lọ kí wọn. Kẹ́ lọ ṣàbẹ̀wò sí wọn, gbogbo àwọn ẹbí wọn. Ṣé inú àwọn ẹbí Àdògán àbí Alhaji Fatai, ṣé inú wọn lè dùn sí yín? Àbáwọn ọmọ Yorùbá tó kù? Èèyàn tó balé Ìgbòho jẹ́, tó fẹ́ pa Ìgbòho, tó fẹ́ pa èèyàn tó ń jà fún mẹ̀kúnnù, tó ń jà fẹ́tọ̀ọ́ ilẹ̀ Yorùbá, tó fẹ́ kó máa pa èèyàn ọba, kó máa yẹ̀yẹ́ èèyàn ọba, tó fẹ́ kẹ́yìn ọba gan kẹ́ gbòmìnira. Èèyàn tó balé ẹ̀ jẹ́, tó tún pa àwọn èèyàn, tó tún gbókùú wọn lẹ̀. Ṣé irú èèyàn yẹn gangan, òun ló wá yẹ kí ẹ̀yin lọ máa wò? Ṣó jẹ́ kó jẹ́ pé ẹ̀yin ló yẹ kó máa bá níbi ìwà ìbàjẹ́? Auxiliary náà sọ, ó nígbà tó ń hùwà burúkú, òun pè yín pé kẹ́ bá òun bẹ Ṣèyí Mákindé. Ó ṣe jẹ́ àwọn tó bá ń bà nǹkan jẹ́, àwọn lẹ máa, tó jẹ́ pé àwọn ló máa ń súnmọ́ yín, àwọn yẹn gan lẹ máa ń yìn. Tó jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n ń hùwà tó dáa, Wọn ò fẹ́ kán pa ìran wọn, wọn ò fẹ́ kán kó ìran Yorùbá lẹ́rú. Ẹ ní sọ̀rọ̀ nípa àwọn yẹn. Ṣé ipò tó yẹ káwa ọmọ Yorùbá wà, ṣóun la wà yìí? Ṣóun la wà yìí? Nígbà yẹn tó sọ pé Ọọ̀ni o, òun ti lọ talẹ̀ wọn fún Dangote o, kinní kan kinní kan. Tàbí pé bí Dangote kan wá kọ́ refinery sílẹ̀ Yorùbá, ẹ mọ̀ ń pa ẹ̀. Torí tó bá sí pé àjọṣepọ̀ kan, àdéhùn kan wà láàrin ẹ̀yin àtàwọn Haúsá Fúlàní, kò yẹ kẹ́ filẹ̀ Yorùbá lẹ̀. Ìjẹ́ àwọn tó jẹ́ pé kẹ́ ṣe àbẹ̀wò sí, kẹ́ má ṣàbẹ̀wò sí wọn. Kó jẹ́ ilẹ̀ Haúsá lẹ máa lọ. Kí lẹ lọ ṣe ilẹ̀ Haúsá? Màá tún wá padà sórí ọ̀rọ̀ yìí pé àwa ọmọ Yorùbá gangan, àwa ni kẹ́ jẹ́ ká jẹ́ kórí wa pé. Àtàwa tá wà l'abroad, àtàwa tá wà níbí o, ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀ Yorùbá rally wa padà, ká bẹ̀rẹ̀ lójú pálí lọ́dún tuntun tá a máa mú yìí. Ká wá jẹ́ kó máa yé wọn pé self determination is not a crime, pé òfin United Nations gan ó fàyè gbà pé ká jà fẹ́tọ̀ọ́, ó fàyè gbà pé ká jà fẹ́tọ̀ọ́. Ẹ jẹ́ ká jà fún ẹ̀tọ́ wa. Ẹ má jẹ́ kí àwọn àjèjì kó gba ilẹ̀ wa. Ẹ má jẹ́ kájèjì kó gba ilẹ̀ wa. Ẹ má jẹ́ kó kó wa lẹ́rú. Tí a bá tètè gbòmìnira yìí, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn. Ó tẹ̀ sí ń lẹ́yìn báyìí, ó ti ń lẹ́yìn, ó ti ń lẹ́yìn o. Nígbà táwọn ọba tẹ̀ ń kú ilẹ̀ Yorùbá yẹn, èwo tẹ̀ ní ọba ò ní bá wọn dárò? Ọba Ìgàngán, mi rò bóyá ó dárò ẹ̀. Wọn ò dárò wọn rárá. Wọ́n ṣe kò kàn mí kò kàn mí, tiẹ̀ bàjẹ́ ò kàn mí. Wọ́n dẹ̀ àwa Yorùbá dẹ̀ gbọ́n, ṣùgbọ́n àtẹnujẹ òun ló ń pa wá. Àtẹnujẹ òun ló ń pa wá. Ọlọ́run á kẹ́ gbà wá. Ọlọ́run á gbà wá. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n, ẹ̀rù yín tó bá àtẹnujẹ táwa Yorùbá ń jẹ, òun ló jẹ́ ká gbọ́n. Mi ì mọ àǹfààní kan tí Buhari ṣe fún wa nílẹ̀ Yorùbá. Mi ì mọ àǹfààní tó ṣe fún wa. Oye tí a mọ oore tí òrìṣà ṣe fábùké, because ká ló ti jẹ́ ká gbòmìnira wa ńgbà yẹn, gbogbo wàhálà yóò ní ṣẹlẹ̀. Wọ́n mú Nnamdi Kanu, wọ́n kidnap ẹ̀ lọ́nà tó tọ́. Wọ́n kidnap olóyè Sunday Igboho náà lẹ́yìn tó sá fẹ́mi ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún wọn pé ẹ kàn máa gbìyànjú ní, Ọlọ́run ò ní fún yín mú. Ọlọ́run bá tó kẹ́ gbà fún wọn kẹ̀. Gbogbo èròkérò ibi tí wọ́n bá ń gbèrò lórí Sunday Igboho, agbára Ọlọ́run kò ní ṣẹ, ó máa jẹ́ tiwọn ni. Ṣé yẹn ni wọ́n ṣe ID card fáwọn Niger, àwọn Niger káwọn yẹn náà máa bá wa lo NIN. Àwọn Niger lo NIN. Àwọn náà wọlé, wọ́n kàn Fúlàní Niger wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí ń pa àwọn èèyàn wa. Ṣé yẹn la wá ń sọ? Ẹ lè sọ̀rọ̀, ẹ lè ṣèfẹ̀hónúhàn. Ẹ tẹ̀ wo nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀ láìpẹ́ yìí náà. Ọọ̀ni ò sọ̀rọ̀. Kọ́ tẹ̀ bẹ́ gòkè o, kọ́ tẹ̀ bá Afẹ́ Babalọ́lá sọ̀rọ̀ lórí ti Délé Fárótìmí tó pọ̀ sódodo ọ̀rọ̀. Wọ́n mú, wọ́n tì mọ́lé, wọ́n fìyà jẹ lọ́nà tí ò tọ́. Ẹ̀yin ò mọ̀ pé bí irọ́ bá lọ fógún ọdún, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ máa bá. Ọlọ́run máa túbọ̀ máa tú àṣírí yín. Ọlọ́run bá ó máa túbọ̀ máa tú àṣírí yín. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kí Yorùbá kúrò lóko ẹrú, Ọlọ́run máa túbọ̀ bá wa máa tú àṣírí yín. Bí ẹ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, tásìkò Ọlọ́run bá tó, a máa gba Yorùbá nation. Kò dẹ̀ sí ẹ̀dá kankan tó lè dá dúró. Torí nǹkan tọ́lọ́run bá ti pinnu lọ́kàn ẹ̀, kò sí ẹ̀dá tó lè dá dúró. Àwọn ẹ̀dá kan gbìyànjú. Ṣó ti yé yín? Àwọn ẹ̀dá a kàn ń gbìyànjú ni. Kò séèyàn tó lè paná, kò séèyàn tó lè paná iná ògo ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ó máa padà bọ́, a máa padà gbòmìnira lágbára Ọlọ́run.
Torí pé ọ̀gangan ọ̀nà lalákè ń sọ, àṣeyè la máa ṣe. Ọ̀gangan ọ̀nà báyìí lalákè ń sọ. Ọlọ́run bá máa ṣínà ayọ̀ fún gbogbo wa. Ọdún tá máa bọ́ sí, lágbára Ọlọ́run, òmìnira ilẹ̀ Yorùbá á wá sí rọrùn. Lábẹ́ kó ti wù kó rí, Ọlọ́run máa gbà á fún wa. Gbogbo àwọn èèyàn kéèyàn tó jẹ́ elénìní, tó jẹ́ elénìní fún ilẹ̀ Yorùbá, Ọlọ́run bá bá wa kó sí wọn lọ́kàn. Á bá wa kó sí wọn lọ́kàn. Gbogbo àwọn elénìní ilẹ̀ Yorùbá, Ọlọ́run á bá wa kó sí wọn lọ́kàn. Òmìnira ilẹ̀ Yorùbá yẹn á lè bọ́ sí. Torí ẹ̀, ẹ jẹ́ ká máa sọ fáwọn ọ̀rẹ́ wa, ká máa sọ fáwọn ọ̀rẹ́ ta ní pé Yorùbá Nation òun ni o, òun ni o, lágbára Ọlọ́run. Bàbá wa Ìdòwú Michael, ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò. Ni wípé ẹ jẹ́ ká sọ fáwọn èèyàn wa, bá ṣe ń campaign fáwọn olóṣèlú pé èèyàn kan ní kán dìbò fún, ẹ jẹ́ ká wá máa campaign fún ilẹ̀ Yorùbá pé Yorùbá Nation òun ni ọ̀nà tí a lè gbà tá lè fi kúrò ní ogun ebi. Ebi ń pa àwọn èèyàn, wọ́n change national anthem, wọ́n ní Nigeria we are ebi. Ṣẹ́yìn ò tí mọ̀ pé wọn ò fẹ́ sọ direct ni? Nigeria we are ebi nísìn, ebi la wà báyìí, ebi la wà. Ebi ń pa ọmọdé, ebi ń pa àgbàlagbà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò rówó hospital san. Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kí ọmọ aláṣọ wa kó máa wọ àkísà, kọ́mọ ẹlẹ́ran kíyẹn máa jẹgúngún. Ọjọ́ wo la tó fẹ́ bọ́ nínú ìyẹn? Ọjọ́ wo la tó fẹ́ bọ́ ńbẹ̀? Ṣé ó tẹ́ kọ́mọ Yorùbá kan kó tún máa bá wọn máa sọ pé wọ́n ń dárúkọ Buhari níbìkan? Ẹ máa sọ̀rọ̀ Buhari. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kí àwọn kan tún sọ, kódà gan Jonathan lọ́dọ̀ tèmi ó dáa ju Buhari lọ, because ó mú 1914 amalgamation, ó dá padà sínú ₦100. Gbogbo àwọn nǹkan tó fi ń bò wá lójú, ẹ máa fẹ̀sìn máa tàn wá. Wọ́n máa ní àwùsùbíláì mínà ṣètánì rọ̀jìm, wọ́n fi ń dú èèyàn, ẹ dẹ̀ ń rọjú. Àwọn ọba tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, wọn ò pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ni. Báwo lèèyàn ṣe máa wà tó jẹ́ pé èèyàn tó yẹ kó fẹ́ ba ayé ìran ẹ̀ jẹ́, òun lẹ máa máa yìn? Àwa ọmọ Yorùbá, wọ́n ti ní ká ronú tipẹ́ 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 látayé Herbert Ògúndé. Síbẹ̀síbẹ̀ náà, a ò ronú, a ò ronú. Ọba ò ní rònú, ìjòyè ò ní rònú, àwa ọmọ ìlú gan a ní rònú. Tó bá yá nísìnyí tá bá bẹ̀rẹ̀ Yorùbá Nation, àwọn míì á ní ṣá máa fáwọn lówó. Kí la máa fáwọn? Ṣá máa fáwọn ní rice? A ní kẹ́ ẹ jà fómìnira. Tí everybody gan bá ń ríṣẹ́ ṣe, tó ń ṣiṣẹ́, tó lówó lọ́wọ́, ìwọ gan ò ní tọrọ owó lọ́wọ́ èèyàn. Ìwọ gan wàá gbàdúrà pé kí iṣẹ́ ọwọ́ ẹ kó tó ẹ jẹ ni, kó tó ẹ jẹ, òun ni. Iṣẹ́ ọwọ́ ẹ kó tó ẹ jẹ. Ìlú yìí nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ni pé tóun ò bá lu jìbìtì, tóun ò bá ba tèèyàn jẹ́, òun ò lè là. Póun ò lè là. Nǹkan tó pọ̀ jù nìyẹn. Nǹkan tó pọ̀ jù òun nìyẹn. Ká máa wówó lọ́nà tó tọ́. Ká máa ní tí tọmọ ẹnìkan ò bá bàjẹ́, tiwa ò lè dáa. Ṣé ìyẹn dáa? Àgbà tó ròfọ́ ẹ̀ka, ọmọ ẹ̀ máa jẹ níbẹ̀. Ẹ rántí ọjọ́ àti sùn. Ẹ rántí ọjọ́ àti sùn. Tí tá bá rántí ọjọ́ ikú, a máa ṣe ilé ayé jẹ́jẹ́. Tá bá rántí ọjọ́ àti sùn, Yorùbá máa ń sọ pé òṣìkà ẹ rántí ọjọ́ àti sùn. Ẹ jẹ́ á rántí ọjọ́ tá máa sùn tá à ní jí mọ́ nínú nǹkan tá bá ń ṣe. Nǹkan tá bá ṣe náà kẹ̀, ó máa dọ̀rọ̀ ìtàn. Nǹkan tá bá ṣe lénìí á dọ̀rọ̀ ìtàn. Á dọ̀rọ̀ ìtàn. Wọ́n ní kò bàjẹ́ lórí láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, kò bàjẹ́ láyé Ọ̀ràngún Ilé-Ìlá. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ nípa yín, gbogbo ẹ̀ la máa sọ. Gbogbo nǹkan Tó bá ṣẹlẹ̀ ní àsìkò yín, òun la máa sọ. Torí ẹ gbélé ayé ṣe rere, káyé lè bá sọ̀rọ̀ yín dáadáa. Ẹ gbélé ayé ṣe rere o, ẹ gbélé ayé ṣe rere o, ẹ gbélé ayé ṣe rere. Torí wọ́n ní ifá rínú ilẹ̀ ríkà, ẹní bá ṣe rere òun lọ̀run mọ̀ o. Ẹ jẹ́ ká ṣe rere, ẹ jẹ́ á ṣe rere, ẹ jẹ́ á rántí ọjọ́ ẹ jẹ́ á rántí àtúbọ̀tán, ẹ jẹ́ á rántí ọjọ́ àtibọ̀, ọjọ́ àtisùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe olórí wa nísìnyí, ẹ wo nǹkan tó gbẹ̀yìn Samuel Doe, ẹ wo nǹkan tó pa, ẹ wo ikú tó pa Osama bin Laden, ẹ wo ikú tó pa Saddam Hussein. Torí ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra. Ẹ wo Idi Amin of Uganda, lóòótọ́ ó ṣì wọ̀ bọ̀, ó jà fún ìran ẹ̀. Òun ni president adúláwọ̀ tóyìnbó kọ́kọ́ gbé kọ́ńkọ́ lọ́rùn. Ṣùgbọ́n ẹ̀yin, ẹ wá sọra yín dẹrú Fúlàní. Ọ̀rọ̀ díẹ̀ ó tó fọ́mọlúàbí, tó bá dénú á dodindi. Màá fi àsìkò yìí pé gbogbo ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá tí ẹ wà káàkiri orílẹ̀-èdè, ẹ jẹ́ ká support Yorùbá Nation movement. Ẹ jẹ́ ká support ẹ̀, ká tún bẹ̀rẹ̀ rally yẹn ní pẹrẹu, ká tún bẹ̀rẹ̀ sí ní máa ṣẹ̀rù ba àwọn ìjọba Nàìjíríà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká jẹ́ kí rally yẹn bẹ̀rẹ̀ lọ́dún tó ń bọ̀ ní pẹrẹu. Ẹ jẹ́ ká jẹ́ kó bẹ̀rẹ̀ lọ́dún tó ń bọ̀ ní pẹrẹu. Ká bẹ̀rẹ̀ sí ní máa ṣe sójúlé sójúlé, ìlú sílùú, ìletò sí ìletò. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Lágbára Ọlọ́run, orílẹ̀-èdè Yorùbá á bá wa láyé, á bá wa láàyè. Ọdún tó dẹ̀ ń bọ̀ yẹn náà kẹ̀, ọdún Christmas àti New Year yìí, ẹ lágbára Ọlọ́run, àní ṣe nílé ìwòsàn, àní ṣe ní ibi ìbànújẹ́. Ẹ lágbára Ọlọ́run, dídùn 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 báyìí òun là ń bá lé oyin. Ẹ ọ̀rọ̀ adùn kò ní wọ́n wa o. Ẹ lágbára Ọlọ́run, ijó á máa dé bájó fún wa, ayọ̀ á máa dé báyọ̀ fún wa. Orí burúkú àtòfò ẹ̀mí kò ní jẹ́ tiwa. Ẹ gbogbo nǹkan tá a bá ń dáwọ́ lé báyìí, á máa yọrí sí rere ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà, ojú tẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ fi ń gbọ́ wa kò ní dí o. Ẹ orí burúkú àtòfò ẹ̀mí ẹ kò ní jẹ́ tiwa. Ẹ nítorí pé wọ́n ní bádìyẹ bá fẹsẹ̀ halẹ̀, ire ló ń wá o. Ire ọdún tuntun tó ń bọ̀ yìí á jẹ́ tiwa o. Ẹ ire ọdún tuntun báyìí á jẹ́ tiwa o. Ẹ bóyá máa jẹ́ nìyẹn o. Ẹ wọ́n ní ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn ròde ìbànújẹ́. Gbogbo àwọn ọmọ Yorùbá Nation, àní bá wọn ròde ìbànújẹ́ o. Ẹ rally tá a dẹ̀ fẹ́ ṣe, lágbára Ọlọ́run, àní fẹ́yàn kankan nínú wa ṣàwátì o. Ẹ jẹ́ kó yé o, ẹ jẹ́ ká wá jẹ́ kó máa yé àwọn ìjọba pé self determination kì í ṣe ẹ̀ṣẹ̀, ẹ̀tọ́ ni. Ọ̀nà tí a lè gbà tá a lè fi kúrò ní oko ẹrú àwọn ìjọba amúnisìn, ìjọba location 419, ìjọba location 4110. Ṣó ti yé? Ọ̀nà tá a lè gbà nìyẹn. Torí ẹ̀, ẹ jẹ́ ká jẹ́ kórí wa pé, ẹ jẹ́ ká jẹ́ kórí wa pé o. Ẹ jẹ́ ká jẹ́ kó pé gidigidi. Ẹ jẹ́ ká jẹ́ kórí wa pé gidigidi. Nítorí wípé kò ń ṣe báyìí òun la máa bá lọ. A gbọ́dọ̀ máa bá báyìí lọ. A tẹ̀ gbọ́dọ̀ máa bá báyìí lọ rárá. A gbọ́dọ̀ máa bá báyìí lọ. Ṣó ti yé ńsìn? Epo 5 litre, àwọn barbing salon gan, wọn ò lè lépo mọ́. Ọpẹ́lọpẹ́ pé wọ́n ti ṣe clipper tí wọ́n ń charge. Ẹ kó dààmú bá ọmọdé, ẹ kó dààmú bá àgbàlagbà. Toy tí wọ́n tà tẹ́lẹ̀ ní ₦100, ó di 700, 1,500. Àwọn toy 200. Àwọn èèyàn gan ò lè ra toy fọmọ wọn mọ́. Wọn ò lè ra toy fọmọ wọn mọ́. À, ó ga o. Ẹ́ wọ́n fẹ́ ṣe ìlú yìí débi pé kólówó nìkan máa gbádùn, káwọn tálíkà máa jìyà. Ṣé ìyẹn ló dáa? Tẹ bá dé Lẹ́kí ńsìnyí, ẹ máa rí àwọn ilé wọn tán kọ́ síbẹ̀. Ẹlòmíì kò wọ mọ́tò dé airport rí, helicopter máa gbé látòkè ilé ẹ̀ lọ sí airport ni. Ẹ́ ṣáwọn yẹn ló fẹ́ mọ̀ pé ìyà ń jẹ àwọn èèyàn? Ẹ́ torí ẹ̀, ẹ jẹ́ ká jẹ́ kórí wa pé o. A ti ń sùn, ẹ jẹ́ ká jí ká má sùn. Nítorí pé ire owó, ire ọmọ, àìkú baálẹ̀ ọrọ̀. Ẹ̀ lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní fi wọ́n wa o. Àwa tá a dẹ̀ ń ṣe Yorùbá Nation kẹ̀, a ní fẹ̀mí wa dí o, a ní fẹ̀mí ẹbí wa dí o. Gbogbo àwọn tó bá ń dìtẹ̀ wa, tí wọ́n bá fẹ́ ká kú, lágbára Ọlọ́run, àwọn ló máa kú o. Gbogbo àwọn tó bá fẹ́ ká nù, àwọn ló máa nù o. Nítorí pé Ayéré báyìí òun ló ń rẹ́yìn olóko. Pòrògùn ló máa kẹ́yìn malẹ̀. Ọ̀ṣíbàtà òun ní lékè odò. Ojú oró ní lékè omi. Bọ́wọ̀ bá pégbá lórí igi, ẹyọ kan ló máa ha. Tọ́wọ́n ọ̀tá wa Yorùbá Nation tó bá pé millions, àwa la máa rẹ́yìn wọn, bẹ́ẹ̀ ló máa jẹ́. Torí pé ayéré ló ń rẹ́yìn olóko. Ọ̀ṣíbàtà ní lékè odò, ojú oró ní lékè omi, gbogbo àwọn ọ̀tá wa pátá àwa la máa lékè wọn. Agbára Ọlọ́run. Gbogbo àwa tá à ń ṣe Yorùbá Nation, a máa ṣẹ́gun ọ̀tá, a máa rẹ́yìn odi. Ijó máa máa bájó fún wa ni. Lágbára Ọlọ́run. A ní kábàámọ̀ ibi pé mo ṣe ṣe Yorùbá Nation. Lóòótọ́ ojú wa rí, ojú wa rí o. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì gan, wọn ò gbéṣẹ́ fún wa torí pé à ń ṣe Yorùbá Nation. Wọ́n dínà mọ́ra wọn, ṣùgbọ́n wọ́n ń tanra wọn ni. Torí ibi tí Ọlọ́run bá ní ẹ̀dá máa dé, kò ní ṣaláì débẹ̀. Nítorí ẹ̀, ibi ire tó wù wá tá fẹ́ dé, a máa débẹ̀ nírọ̀rùn pẹ̀lú àṣẹ Ọlọ́run. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára àwọn tó ní ilé ayé, bó ṣe máa jẹ́ nìyẹn o. A máa dánu dúró báyìí ná. Ẹ ní lè máa gbọ́ wa jù báyìí lọ. Ṣó ti yé? Ẹ bá wa share program káwọn tó ti gbọ́ kọ́ lè máa gbọ́. Ṣó ti yé? Torí ọdún tó ń bọ̀ yìí, rally Yorùbá Nation ní pẹrẹwu ni. Rally Yorùbá Nation òun ní pẹrẹwu. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ẹ̀. Gbogbo ẹ̀yin ti diaspora náà, ẹ ṣara gírí o, ẹ ṣara gírí. Bóyá tó pé wọn tẹ̀ fẹ́ ká máa gbé rí mọ́tò máa gbé lọ rally lọ ìfowókówó epo, ṣùgbọ́n Ọlọ́run máa jù wọ́n lọ, Ọlọ́run máa ṣe é. Torí ilẹ̀ kò ní lè kí ẹlẹ́dẹ̀ kó má rí tiẹ̀ o. Lágbára náà, a máa rí bá ti ṣe. Yorùbá Nation rally yẹn, a máa ṣe, no going back ni lọ́dún tó ń bọ̀. Òun nìkan àkọ́kọ́. Think Yorùbá first.